Ọmọ tá a bí lóṣù kìíní ọdún. Àwọn ọmọ ológo, ọmọ lọ́lá o, ó yá ẹgbẹ́ra nílẹ̀kẹ̀ dìde o. Àkọ́kọ́ ni wá, ẹni wájú ni wá o, lásẹ̀lẹ̀dùmarè ọba onídèrò ẹ̀yìn. Gbogbo ọmọ January, ó yá o, ọdún wa lóde. Àti sọdún yìí, àti sọdún owó, àsọdún ọlá, àsọdún rẹ̀ lásẹ̀lẹ̀dùmarè ọba. Gbogbo ọmọ January mọ́lẹ́ onídò.